Dá mi láre. Ó ṣẹ́gun fún mi.
Religions we have in Nigeria. I said two predominant. Ó dà pé third one wà, but apology, ẹ má bínú. So I'll just call on one Christian and one Muslim to please lead us in an opening prayer. One Christian, any volunteer? A Christian brother or sister?
Except that was where there is no counsel, people are perishing. Father, do not allow to perish in Jesus' name. Amen. Our gathering here is for the upliftment of our local government, Ijebu Northeast. Be with us.
Amen.
In all our deliberations, guide us.
Amen.
And all our sittings today and subsequent ones. Let's all always have the focus to glorify thy name always. For we ask for all these good things in Jesus' mighty name.
Amen. Ẹni tí ó jẹ́ bí àwọn tó ń ṣe agbátẹrù ètò yìí, that is the coordinating man, the one that is coordinating the affair. He has been on ground since, and many of us at a time or at any other time, Ademolu Onabajo.
Good afternoon, ladies and gentlemen. My name is Ademolu Onabajo. People normally call me Oscar, and that's what I'm known by almost everybody. I want to apologize first for the unavailability of the public address system. Actually, we made provision for three. We have failed, we have backup, but unfortunately, the three of them failed us today. The first one was a donation by a forumite, and then we've been together since yesterday and till this morning, and starting from 10 o'clock this morning, I couldn't locate the guy again. And I've been calling him, he refused to pick his phone. The second one, I paid, and I called him. He said he's coming round now. I went to his office, and he returned or he refunded. There's no public address system. So you will, well, be as it may, the program continues. 15 at Aton Square. I made it known to everybody that this forum is a political forum. It's not tied to any political group. It's not a political pressure group, neither is it a political party now. It's with you. That was our community there. This forum is born out of the passion for the local government. Because looking at the local government, I found out that we needed development so much. We are lacking behind in virtually everything. And people at the political affairs of this local government found out that it's more or less of service to themselves and not service to the community. And then looking at them, we found out that most of them are not youth per se. So we now decided that, well, it seems most of the youth within this local government are not politically emancipated. So we need to bring ourselves together, ginger ourselves, enlighten ourselves, because there is no meaningful development when you don't have political power. So, and that was what brought about this forum. We started online on the social media, Facebook to be precise. Then from Facebook, we moved to WhatsApp. And then people started calling and talking and said we should move ahead, we should progress from being on social media to making our impact felt within the local government physically. And that was what brought about the first inaugural meeting we had at Atan. And then this is the second one we are having. And then a lot of preparation went into this. But I'm always a frank person. And that's why I have so many friends. I don't want to say any. I see everybody as my friends. And then there are certain things that, frankly, I have to say. This thing, I foresaw it because I know how many political battles or whatever I fought on this issue. But I always tell people, I'm passionate about my local government. I do go out to other local governments and I see things working in other local governments. Why are they not working within my own local government? Why are we lacking behind? Something is wrong. Okay, what is wrong? We need to call ourselves together. We need to bring ourselves together. Discuss, talk, then locate or find out the problems, and then we now look for solutions. How do we eradicate the problem?
Virtually all former and present serving political representatives of the Ijebu North East local government were invited. They were served letters officially. They were invited verbally, they were invited officially through invitation, and they were invited by text messages and phone calls. Yesterday, I was with local government chairman in his office, and he promised, though he apologized he won't be able to come, but he promised that the SSG will be here. And today I'm surprised that the SSG is not here today. Jimmy Otukoya was duly informed, and when things like this happen, when youths are bringing up something that is of positive change, that to grace this occasion, irrespective of whatever that has happened. And I believe all of us, we are going to forge ahead with our passion and make sure that this local government is great. The motto of this local government is to be the best, and this local government shall be the best. Today we are supposed to discuss the emancipation of the Ijebu North East local government. Well, actually, I really don't understand. But is that what we decided it? But I'm after what is being given to our local government from the state. Is this senior consultant that we need from this local government? Is that what we deserve? We are being rubbish from the state. Why? Because we are divided among ourselves. Somebody told me it's all about petition, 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 petition from Ijebu North East local government. Why should that be? Because we were divided. But it wasn't like this before. It wasn't like this before. It's natural for us to fight, but we settle, we resolve our differences, and we move ahead. We move our local government forward. That is it. But we don't continue to fight until we finish ourselves. For how long shall we continue to fight each other? If we continue to, we are fighting now, the local government is not moving forward. For the past 4 or 5 years now, no meaningful development within the local government. Is that what we deserve? And let us bring ourselves together and discuss issues. Let us find solutions to the problem. But here we are today. How many people responded? How many people graced the occasion? Then I now ask myself the question, how many people truly have passion for this local government? All of us are sons and daughters of this local government, but do we love our local government? Do we truly love our local government? If we truly love our local government, we will definitely fight for its progress and development. That is what I've always been doing since 1999 that I've been in active politics. And that has kept me behind, that has not given me any political appointment. If truly we love our local government, we should seek its progress and development daily. Every second, every minute, every hour, every day, every month, every year. But looking at the local government presently, is it the way it is? Well, from what is happening today, I can say it is not. I was with one former leader of this local government. Please, pardon me, I don't want to mention name. I was with him for over 2 hours. We discussed. And the man told me, my friend, this is what you should expect. And actually, what he told me is what I witnessed today. Will I say the man is wrong or right? This is somebody that is passionate about the local government. He fought for this local government with everything. It pains me to see young people trying to move their society forward. I now see the older ones pulling them down because of selfish reasons and selfish gains. For how long shall we do that? For how long shall we continue with that? But I always tell people, it's easier to say, but when it comes to action, it's another thing entirely. And that's what we are witnessing today. So many promises. But when it comes to action, where are they? Virtually, they are nowhere to be found. That is what we should put at the back of our mind. What is really happening within my local government? Can my local government move forward with all these things that is happening? How will my local government move forward with all these things that is happening? Within the local government, our politics is about pushing down so that you can get up. That's what they do as leaders now. And that is not leadership. Leadership is all about assisting the subordinates to rise and delegating duties.
That's what I believe leadership is all about. I never expected it. Political representative, none of them is here. Both serving, are they representing us or they are representing themselves? That's the question we should ask ourselves. If actually they are representing the local government, and the local government, somebody from the local government is doing something that is to move the local government forward, I see no reason why they should not be here. Well, that is by the wayside. The program continues. As for me, Ademolu Onabajo, I will not relent in all my efforts to make sure that the local government becomes the best. That is the motto of my local government. And that is what I stand for. That is my passion for this local government. And I believe that is what should be the passion of every other person. Also should be their passion. Yeah, I think the need to alter the program. But then I need to let you into our insights of this forum. Actually, our intention of this forum was we already have a drafted constitution. We did everything online. We nominated a 7-man committee online that drafted the constitution. I was part of the committee. We communicated online through emails, WhatsApp, messages, and all whatnot. And we drafted the constitution. We sent it to some of our legal luminaries within the local government. They vetted it, they went through it, they made all the necessary corrections, and we have the constitution. Yeah. Today we are supposed to inaugurate a 5-man committee that will pilot the affairs of the forum, and I believe we still go ahead with that, irrespective of the few numbers that we have, because I was expecting a collection of crowd from which we'll be able to pick, but irrespective of whatever we have, I believe 100 intellectual heads is better than a million intellectual fools. So the few of us that are here are the 100 intellectual indeed heads. I will be able to pick along as possible. I want to thank every one of you that is present here today. It gladdens my heart to see the few people that are here. I know that I'm not standing alone. I'm standing with some other people as
Wow. That was observation or what?
Yes, sir. I'm sorry, sir. Ìjẹ̀bú North East Local Government. Wọ́n lẹ́ni tó bá sóyìnbó lé àná, òun náà ló máa túmọ̀ ẹ̀. Ẹ̀gbọ́n mi Oscar, wọ́n ti gbìyànjú gan-an, wọ́n ti sọ lọ síbi sọ lọ sọ́hùn. Ṣùgbọ́n àwọn nǹkan kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ò yé mi. Jẹ́ kí mi gbọ́ ìjìnlẹ̀ Yorùbá yẹn dáadáa. I want us to go traditionally and let us leave this English word aside. Let us go back home. Let us bring something out. Let us express ourselves in the way we can understand. So please, I'm just begging my brother to just revise all what he said in English in 2 minutes.
Summarization. Just summary.
Thank you, sir.
Summary.
Be that. Because I want to believe that from this audience that I'm looking at, there is hardly anyone who doesn't understand.
Mi gbọ́ òyìnbó o.
Okay, good. I know. You know, sometimes you want to be back home, you want to feel that touch of Yoruba and what have you. But I want us to understand one thing. Formally, the lingua franca in Nigeria is English language. Formally, the language you communicate with on your social media is English. Please try to summarize this. But let's prepare ourselves in case of next time, because this is a very formal setting. It's not an informal setting, it's a formal setting. Ourselves to the tune of the event. Thank you very much. Coordinator, please.
Àgbogbo àpéjọpọ̀ èdè. Bóyá ṣàbúrò kò fọ́ gbọ́ Ìjẹ̀bú. Èyí kò fọ́ kí wàá sọ dídé ló sọ ní èbó kí n sọ ní Ìjẹ̀bú. Èmi gbé ní Ìjẹ̀bú dáadáa o, Òkè Gbogbo rèmi gbé. Aláròkè rèmi ti gbé ṣe school. Ká dẹ̀ jáde ká lọ Polytechnic. So mo gbọ́ Ìjẹ̀bú dáadáa, place of Ìjẹ̀bú, at least mo gbókété lẹ́ẹ̀ni kẹwàá ní Ìjẹ̀bú. Dédé rú sọ ní ṣókí. Rí sọ fọ, wẹ́ má ro fọ èsì gbòǹgbò. Èsì fọ̀ ṣá gbìyànjú láti wá gbòǹgbò, ṣùgbọ́n dédé gbìyànjú ẹni, k'Ọlọ́run kó fẹ́ ní ṣe ni. Àgbìyànjú mẹ́ta rà ṣètò rẹ̀ lẹ̀, ṣùgbọ́n nínú mẹ́tẹ̀ẹ̀ta náà, Èsì ìyànjú nẹ, ẹ ṣàṣìfọ̀ ṣá gbìyànjú àfún wọn lówó, àṣẹ dédé rẹ̀ yẹ ká ṣe, àjọ ní kọ́ ní lówó. Ṣùgbọ́n bí wọ́n ṣe orí àmúnẹ́rù, kàdé débẹ̀ kó dẹ̀ ṣọ́ dẹ̀ ń dáwọ́ ẹni dẹ́yìn rẹ ni. So ìyẹn túmọ̀ fọ ẹdìyẹ náwó nú. So ìtorí náà ẹ má bínú fọ èsì gbohùngbohùn. Ṣùgbọ́n kó dẹ̀dẹ̀ sí gbohùngbohùn, òun nẹ́rùn mi, àfọwọ́ ẹni sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, ọ̀sẹ̀ òun náírà dẹ́ dúró náà. Ìdẹ́tukú rí fọ, àti sọ̀rọ̀ lè, ènìyàn lè sọ̀rọ̀, àsọ̀rọ̀ máa sọ. Ṣùgbọ́n kò bá dẹ́ẹ̀dì sọ fọ, ẹni ká ṣe kíní wì, tó dẹ́ máa rí wọn tó dẹ́ máa pàṣẹ lẹ́yìn. Ẹni kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, tó dẹ́ máa rí wọn kọ́ máa fọwọ́ jà rà, tó dẹ́ máa ṣe lẹ́yìn. Òwúrà ń bí ìṣẹ̀lẹ̀ nínú yìí. Nítorí dédé ètò rà ti ṣe, ìgbé mi ti fọ ọkọ̀ lápè, díẹ̀ là ó rí. Ìjẹ̀bú North East Forum, ó jẹ́ ẹgbẹ́ ra péjọ sí ìlọsíwájú kí n ṣẹlẹ̀, ẹ ṣe ká kójọ fọ, kí dédé ká máa jókòó. Ọpẹ́ ní ìwé kẹ̀dẹ̀rẹ̀ dédé àwọn olóṣèlú ẹni èwà níbẹ̀ àti tí kúrò níbẹ̀ dédé wọn pátápátá rà fún wípé. Èsì ìwé nù kan o, àtún pè wọ́n lórí ago, àtún fi ìkọ̀wé ìbánisètò lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àtún sẹ́ndì rẹ̀ ní dédé wọn. Nánà rè mú ìwà náà jọ chairman ní council local government kájọ sọ̀rọ̀. Kò sọ fún òní wá o, ṣùgbọ́n SSG akọ̀wé ìjọba ìbílẹ̀ ni òun rè máa wá. Ṣùgbọ́n ó yà mẹ́rù, àfago 12, aago 12 lù mí rí SSG kẹ́mi sọ náà fọ́ wà dédé. Ṣùgbọ́n ìyàlẹ́rù ń jẹ́. Ẹ̀dẹ́dá wípé náírà pé ó yà mẹ́rù fọ àdẹ̀rí dédé wọn. So ìyẹn jẹ́ kí n bírọ̀ náà wá rà mí fọ. Ṣé ìfẹ́ local government ẹni rọ ní àbí ìfẹ́ tara wọn náà? Torí wọ́n wà níbẹ̀ náà yìí, local government rọ tó ní ẹ̀ lọ yà wọ́n. Ṣùgbọ́n kọ̀dẹ́ ọ̀rọ̀ dẹ́dẹ̀ ọ̀rọ̀ local government àárọ̀ nìkan ní lédè wọn. Ǹjẹ́ a máa bí ọ̀nà wọn fọ ṣé ara wẹ́rẹ́ tó ní ẹ̀ lọ yà bí torí local government? Èmi ò Ademolu Onabajo, ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú North East. Èsúrúkúrú ní ìṣẹ̀lẹ̀ kò ṣe mú kọ̀rí má dá dúró, máa dúró. Kí Ìjẹ̀bú North East kò lè dàgbà lókè, kò lè ní ìtẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ̀mí kẹ́ mọ̀ fọ̀ dídá wọn wà níbẹ̀, èyí nífẹ̀ẹ́ ìjọba ìbílẹ̀ ni àbẹ́sí wà. Ètò iná ṣe kí dédé ẹni wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so ètò iná mo mọ̀ fẹ́ ṣe mú kọ̀rí dúró. Ẹ ṣe mú kọ̀, nára wọn ṣe ìjọba ìbílẹ̀ ní kọjá. Mo recognize wẹ́ honorable, ẹ má bínú o. Ṣọkọ mi fò o. Mo recognize wọn ti kí wọ́n tẹ́lẹ̀, mo ti kí wọ́n, ọ̀gá mi rọ wà, bá mi rọ wà, mo dúpẹ́ náà wọn. Àwọn, in fact, ó ṣe mí náà nítorí mi fìwé pé wọ́n, máa kú rọrùn ẹ. Mi fún wọn níwèé, àbí mo fún ẹ níwèé sà, mi fún wọn níwèé. Ṣùgbọ́n wọ́n gbọ́ wọn wá, sọ nífẹ̀ẹ́ ìjọba ìbílẹ̀ ní ṣe kọ́ wá. Torí ó yẹ ẹ̀kọ́ àpànẹ́rù dédé ara fún níwèé náà, yá rí wọn. So tó náà, in fact, àwọn pàápàá máa ní nọ́mbà wọn, ṣùgbọ́n máa gbà nọ́mbà wọn náà yìí. Ìdílé rí máa dá wọ́n ti register bí, ẹ̀hẹ́n, máa gbà àwa náà mi máa pè wọ́n lóòrèkóòrè. Torí náà, kí ìjọba ìbílẹ̀ ní kó lè ní ìtẹ̀síwájú, kó lè ní ìlọsíwájú, kó lè ní ìdàgbàsókè, kì í ṣe ká pé àkójọ rèé. Àkẹ́bàdẹ́wò, ó ṣe àkójọ kékeré, wọ́n rí fọṣá dídì múra ilẹ̀. Ṣùgbọ́n ó ṣe náà nù torí ọ̀pọ̀ èèyàn rí ń wò fọ ẹ máa ṣe ṣe, máa ṣe ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọ ó ṣe ṣe, ó ṣe ṣe, ojú tí ọ̀tá, ojú tí èké. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí náà, ìwọ̀nba ara bá lè ṣe, ọ̀nà ara máa ṣe lénìí, Ọlọ́run á fún dédé ẹni ṣe o. Ìjọba ìbílẹ̀ ni, ẹni di ọ̀la rẹ̀ yìí o, torí a fẹ́ kọ́ ọ̀la rẹ̀ wájú ra wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni di ọ̀la rẹ̀ yìí o, kí dédé ẹni o, ẹ kú ìdìde o, ẹ ṣé ká o.
Bóyá ká ṣe kinní kan kó tó di pé a bọ́ sínú ohun tó kàn níbí báyìí. Bóyá ká sáré ṣe introduction briefly, ká mọ ara wa. Nítorí pé àwọn tèmi tí ẹ̀ ń wò mí báyìí máa wò wọ́n pé, ah, ṣé ọmọ Ìjẹ̀bú North East lẹ́ni yìí ni? You begin to wonder. But then, a sáré ṣe introduction yẹn. But before that introduction, mo fẹ́ pe àkíyèsí wa sí kinní kan. That is our use of language. There is a new language in town now, and that is English Yoruba. So a lè mú, ó ti yé wa bẹ́ẹ̀ nísìn. English Yoruba. You can flow from Yoruba to English, from English to Yoruba, as long as you are communicating. As long as we can hear and we can understand what you are saying. So ẹ jẹ́ ká lè mú English Yorùbá yẹn ká mú Ká mú mọ́, kó má di pé a máa tún máa sọ òyìnbó nílé àná wa, ká máa bá lọ máa ṣe ìtumọ̀ ẹ̀. So nísìnyí, a bọ́ sí introduction briefly. Bí a ká bẹ̀rẹ̀ láti orí èmi tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́. Orúkọ tèmi, Olúdípẹ̀ Ezekiel. Ọmọ bíbí ìlú Òkè Olówu ni èmi. Ìyẹn jẹ́ ìkan nínú àwọn ìlú tó wà ní ward 4, àbí kí wọ́n máa ń pè ward 4. Bẹ́ẹ̀ ni. Pàápàá jùlọ, a ní àǹfààní láti sọ pé ìlú wa ńkọ́, àwa náà ti ṣe ìjọba rí gẹ́gẹ́ bí alága. A ní àǹfààní. Ẹ pàtẹ́wọ́ fún wa náà, àgbà lọ kó máa kàn wá. Yàtọ̀ sí pé mo jẹ́ ọmọ bíbí ìlú Òkè Olówu, ìyá mi jẹ́ ọmọ bíbí ìlú Òkè Ẹ̀jọ́, èyí tó wà ní ward 5. Mi ò mọ̀ wípé ọ̀pọ̀ ju wa lè mọ Òkè Ẹ̀jọ́ àti nínú àwọn chairman kan gbà rí báyìí tó ló fẹ́ ṣe chairman. Ẹ jọ, Ìmàfọ̀n kọ́, ó ní Ìmàfọ̀n. Pé tá bá gba side bí Ìwòrò yẹn, after, èṣù Ìwòrò. Owó tó ọmọ ni. Ọ̀pọ̀ ju èèyàn wọn ò mọ̀. Ṣùgbọ́n ní ìwọ̀nba tí àwa mọ̀, ohun tó fà á tá fi jókòó nìyí o. Ní ìwọ̀nba tí àwa mọ̀, ọ̀nà wo là ń gbà láti rí pé àwọn tá a mọ̀ yẹn, ọ̀nà wo là ń gbà yìí pé kí ibẹ̀ yẹn kó dàgbà sókè. Ọ̀nà méjì lèèyàn lè gbà ṣe ìdàgbàsókè, ìdàgbàsókè fún ìlú àti ìdàgbàsókè fún ara ènìyàn, àbí? Ẹni tí ò bá dàgbàsókè fún ara ẹ̀ kò lè rántí ìdàgbàsókè ìlú o. Ẹ jẹ́ ká máa rántí ìyẹn o. So on that note, Olúdípẹ̀ Ezekiel Olúwaṣẹ́gun ní orúkọ tèmi.
Láti Ìmọ̀ Ward 10.
Three, great.
Modupe from Eriwo Ward 10.
Thank
From Ward 3 Mall.
Adesanya.
Mr. Adeku Adeniyi from Ward 8.
Ward 8. Okay, let's say.
Listen.
That is Naya Ward 9, yes.
Same chairman.
Representing the which party now? APC, APC party chairman. Okay.
Láti Òkè Lápẹ́ ní Ìwàyẹ̀, Ward 1.
Ìwà Ọmọbọ́lá láti Ward 5.
Ward 5. Ìlú wo nìyẹn?
Ìta márùn.
Ìta márùn-ún. Yes. Ìmùlòkó.
Wándé Adékúnlé láti Ọ̀rùnwá, Ward 3.
Ìlú tó gbẹ̀yìn.
Adékúnlé Ọlálékan láti ìlú Òkèlè, Ward 4.
Mo dúpẹ́ Òkèlè Òdò.
Arówólò Olúṣèyí láti ìlú Ìdòrò, Ward 2.
I thought you were so
Rántí láti Ògbògbò, Ward 9.
Thank you very much.
Adékùnrin Ọ̀ṣunkọ̀yà Olúṣẹ́gun láti Ward 2.
Okay. Ní ìlú wo?
The capital of the world, Ṣẹ́gun City.
Olóṣùbù bàbá.
Olúṣẹ́bọ́ra.
Olóṣèbọ́ra.
So,
Thank you. The way forward. This gathering, we have APC, we have PDP. We have APC, we have PDP. We have no party. And we have people who terribly hate politics. But then, why do we gather? Because of Ijebu North East. Ní agbára Ọlọ́run, I will be an instrument of positive development in Ijebu North East. I believe everybody can say the same thing for today. Báwo la ṣe fẹ́ discuss yẹn? It's going to be an open discussion. Any opinion tí anybody bá ní nípa topic yẹn, you come forward, we talk about it. And then, in addition to that, the group itself, this forum, what does it stand for? How do you see the forum? What contributions can you give to the forum that it can develop? Never mind the chairs, never mind that we are not many here. Though we are not many, but we are mightier in the brain. I want to believe that. And there is something tí ọ̀gá mi kan sọ fún mi, ó ní the fewer the better. The fewer the better. Later on, much people will come on board. I'm very sure of that. As long as we don't relent, tí a bá ti fà sẹ́yìn, tá a bá ti ń tẹ̀síwájú. Topic wo la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? A máa sọ̀rọ̀ nípa Ìjẹ̀bú North East political emancipation, the way forward. Ìjẹ̀bú North East as a local government, Báwo ni a ṣe lè ṣe tó yẹ pé wọn ò ní máa géèyàn wa kéré mọ́? Báwo ni a ṣe lè ṣe tó jẹ́ pé òun náà á yọrí síta nínú òṣèlú gbogbogbò generally? How is it going to be? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ṣé a fẹ́ jà ni? Ṣé a fẹ́ sọ̀rọ̀ ni? Àbí ṣé nípa iṣẹ́ dídá sílẹ̀ ni? Ọ̀nà wo ni ẹ̀yin rò? Ọ̀nà wo ni èmi rò tá a lè gbé kíní gbà? Nǹkan tá a ṣe jókòó tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn o. In case you have an opinion to say and others also have opinion to say, anywhere tí opinions yẹn bá ti ń crash, ẹ má jẹ́ kó lead to bíi bitterness àbí pé bóyá a máa máa exchange ọ̀rọ̀. If one person is speaking, please kindly wait and let the person finish. After the person has finished, note down your point and then we call on you to raise your observations and add any opinions you want to add. So to do that, I want any interest to please signify by raising his or her hands. Ṣe ká make sure pé orú èyí yìí ó lè tún tẹ̀síwájú báyìí lọ. Mo rántí pé nígbà yẹn we had people coming in from Enugu. We had people coming in from, I think one other person came from Delta also. One other person. We had people from far tó ń wá. And kí ló dẹ̀ so wá pọ̀? Kí ló so wá pọ̀? Ìjẹ̀bú North East through the Facebook, WhatsApp. Thank God for this social media. Àwọn nǹkan tó so wá pọ̀ nìyẹn. À ń ríra wa. Ordinarily, tèmi bá kàn bọ̀ sí, tí n bá mọ bí ìjókòó ṣe jókòó, tí má jókòó, tí má wọnú ilé, tí má wọlé, má rí, ah, mo rí lágbájá, mo rí, ah, àwọn olóṣèlú lélẹ̀. Whereas it's not so. Lára àwọn tá a bá wo ẹ̀yìn ìwé tó wà lọ́wọ́ wa, a rí àwọn kọ̀ọ̀kan tá a kọ síbẹ̀. Ẹ bá mi wo number 1 yẹn. It must remain so. That is, the forum is not